فهب لي توبة واغفر ذنوبي فإنك غافر ذنب العظيم. ذنوبي مثل أعداد الرمال، فإنك غافر يا ذا الجلال.
Ògbómọ̀ṣọ́ ńlá wa yìí, a sì ṣẹ̀ṣẹ̀ máa wà lÓgbómọ̀ṣọ́ yìí.
إن شاء الله.
Mo kí kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o.
Òrùmọgẹ̀gẹ̀ kẹta, bàbá wa Fọlábí. Ọba tó ṣe pé bí ń bá ń bọ̀ kò ní ìdí ayẹsẹ̀ ń pè é dákun òun dà. Bí wọ́n bá lọ bá fáyìn lẹ́yìn ọba Ìlọrin níbi fífáyìn, ọba Ògbómọ̀ṣọ́ lọ́kàn. Bí wọ́n bá lọ bá mọ̀rọ̀ sọ lẹ́yìn ọba Ìlọrin, ọba Ògbómọ̀ṣọ́ lọ́kàn.
ذنوبي مثل أعداد الرمال.
Ah, Ọlọ́run mọ kálukú, ọba rẹ̀ pé kò sínú àwẹ̀ ni ẹ̀ǹjẹ́ ọmọ jóbi, ǹjẹ́ ọmọ ọmọ kóòkì. Bẹ́ẹ̀ yẹn bá gbé kóòkì sẹ́rí láàrin wa ní àwa làápá.
ذنوبي مثل أعداد الرمال.
Ẹ̀yin àlùfáà, bẹ́ẹ̀ yẹn bá ti ń bẹ láàrin yín, kò nídìí kéèyàn dààmú ara ẹ̀.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ yẹn bá ti náwó mú àyà kan báyìí, ẹ ti mọ̀ bo ní ọ̀sọ̀ ká.
نعم.
Ọba náwó mú orin kan báyìí, ẹ ti mọ̀ bo ní ojú sí.
حياكم الله.
Ká tó wá pé bàbá wa àgbà Imam Ògbómọ̀ṣọ́, àwọn ni láàrin wa. Gbogbo nǹkan l'Ògbómọ̀ṣọ́ fẹ́ẹ́ fi jọ wá ńlọrin. Bẹ́ẹ̀ bá ní bàbá wa sí màmú tí wá ńlọrin, wọ́n fáyìn lẹ́yìn fífáyìn bàbá wa ìmáàmù àgbà fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin, Dr. Bashir. Bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí lọ́kàn, ìmáàmù ọba ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí.
ذنوبي مثل أعداد الرمال.
Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ fọkàn balẹ̀, ntí ọba dàlú irú ọlọ́wọ́n yọ kúrò láàrin.
وعمري ناقص كيف احتمالي.
Ẹjọ́ tí èèyàn bá ti ń bẹ tí ọba ti máa sáré pé ìlú mi, ìlú mi, ìlú mi, kábùkù ọmọ kan lú mi, kẹsìn ọmọ kan lú mi. Ẹjọ́ tẹ́ ẹ bá ti rọ́ màálù tí ń bá ń tí ń ṣe yíwọ̀n tí kò sí lọ́kàn ẹ̀ pé Ọlọ́run mọ́jẹ́lu mi ó bàjẹ́, kì í ṣe mùmíní, ìmánì rẹ̀ ò pé. Ebi torí ọmọ ìlú yín ni gbogbo wa fi wá pé sí yìí.
أكرمكم الله.
Nítorí open open lọ́dọ̀ àfáà mi, bẹ́ẹ̀ mi lọ́mọ ń wà sí àgbáyé ni, bóun lọ́mọ ń wà sí àgbáyé ni, èèyàn lè mà. Òun àtàfáà mi ni wọ́n jọ wà nù yàrá nù ilé, wọ́n jọ wà nù yàrá ni. Ọlọ́run tó wá bùn open nítẹríba, ọmọ tí ó fi lòyàn gbó túútú, ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò ní tara, kò ní jágbe sọ̀rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fi máa tẹ̀lé sọ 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 tẹ̀ wá rántí láago 8:30 pé à ilẹ̀ jẹ̀ ti sún ó fún yóò pé kọrí ilé ilẹ̀ ti sùn.
بلادك قدمها على كل بلدة.
Ẹ̀yin àfa League of Man and Alphas, mo kí yín púpọ̀. Ìlú tẹ̀yìn bá dé tí ọba ti kàn yín kọ́sọ̀ máìkì ilẹ̀ kọ́ họ ni o.
أكرمكم الله.
Ẹ̀yin lẹ jókòó yìí, Ọlọ́run ò ní fọ́ yín.
آمين.
Ọlọ́run ò ní tú yín ká.
آمين.
Ó kọ Ògbómọ̀ṣọ́ ò sì ní bàjẹ́.
آمين.
Sọ ọmọ wa, ọmọ wa ni. Mo wá fẹ́ bí yín, stéètì wo lẹ dé tí wọn ò mú yẹn pé wọ́n ká kìnìún máa lérí, wọ́n ká apá máa lọ́wọ́, wọ́n ká Ìlọrin ní Ọlọ́run ní alọ́ta ọwọ́ búùsì púpọ̀ jù. Ramani ọmọ wa ni, ọmọ Ìlọrin ni. Àmọ́ ìka tó bá ṣẹ̀ ńlọrùmọ gẹ́gẹ́ ó gè é.
بلادك قدمها على كل بلدة.
Open. Ó ti ń ṣe ìní ọmọ ṣe sọ gbọ́dọ̀ tá a fà wá àgbà sọ ajánásí àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́ pátá. Àfa àgbà. Àwọn kankan ń bẹ lára àfa wa Sheikh Qasim. Ọlọ́run yìí sábà búyàn kẹnu ó dá sáká káwá pé kéwú bọ́ọ̀lù wọn ti kọ́ kalẹ̀. Ọlọ́run yìí sábà bùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo qualities yìí Ọlọ́run wa kó sára Sheikh Qasim. Ọwọ́ àjọmọ yín l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ti máa ṣe nìyẹn. Àbáwá Qasim, ẹ fọkànbalẹ̀. Bàbá Mufti, ẹ fọkànbalẹ̀. Ọlọ́run wá ń ṣe àwọn nǹkan yẹn, ó ráìmù púpọ̀. Ọ̀dọ́ náà lẹ́yìn méjèèjì. Ẹ lò pẹ́ o. Ẹ̀yin àgbàlagbà wa, ẹ̀sìn ní tì kú.
آمين. آمين.
Ẹ̀mí yóò máa gùn dáadáa.
آمين.
Ẹ lọ fẹ́ràn lu yín. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́sìn tó wọ́n sìn kọ́lọ̀ wọn gbà lọ fẹ́ràn lu rẹ̀. Ẹgbẹ́ àfààní.
بلادك
Ó ní ìlú rẹ̀.
قدمها.
Anywhere in the world tó o bá wà, ìlú tiẹ̀ ni ọmọ ti ṣáájú báyìí.
على كل بلدة.
Ìlú rẹ̀ ni ọmọ kàyẹ́ málápá ju gbogbo ìlú lọ. Kí lọ́kàn pẹ̀lú tí wọ́n ń ṣe ní Amẹ́ríkà, UK? Ó lè lọ bẹ̀ fún visiting, ó lè lọ bẹ̀ pé jẹ́mi náà lọ sí mi. Àmọ́ máa mọ̀ pé bó ti wù kọ́ pẹ́ ń bẹ̀ tó ìgbádùn tó lè gbá lọ́hùn yẹn, àá tÒgbómọ̀ṣọ́ yìí yóò ju tìbí tó Ọlọ́hun lọ.
بلادك قدمها على كل بلدة.
Má dàlú rẹ rú, má bàlú rẹ jẹ́, má sọ̀lú rẹ ló kọ́kọ́kọ́, má gbókọ̀ lú rẹ sórí ẹ̀rọ ayélujára, má sì bẹ́ẹ̀ bọ́ọ̀bà gbé bẹ́ẹ̀ gbé níyì, gbé níyì. Wọ́n bọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń bá ń bẹ́ ń bí gbé níyì. Àá sì fẹ́ràn ọba ìlú ẹni ni.
أكرمكم الله.
Ah, ọba Ìlọrin, bẹ́ẹ̀ yẹn bá bú ọba Ìlọrin tí ì bá rí tí wọ́n ṣe, wọ́n sì finú sépèlè pé ò ní kú re.
وحب ثلاث واجب بالحقيقة.
Báwa bá kọrin wọn tá n bá ń kọ́ tá a bá dákẹ́, àwa la ní nǹkan wa. Òun wà sí àgbáyé lọ kọ́ sáyé.
أكرمكم الله.
Èmi sì lọ́ máa kéwú ẹ̀ ìlàjà náà sí ẹ̀.
نعم. وحب ثلاث واجب بالحقيقة.
Fàhùbù thalathin.
فحب ثلاث
Wajibun bil haqiqati.
واجب بالحقيقة.
Open. Nǹkan mẹ́ta ń bẹ. Dandan ni ká fẹ́ràn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà. A gbọ́dọ̀ fẹ́. Gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bẹ́ jòkó, a gbọ́dọ̀ fẹ́ràn àwọn nǹkan mẹ́ta náà. Wọ́n wá ní kí ni rí?
إذا شئت أن ترجو لنيل المكارم.
Ọ ṣebí ṣe Kọ́símù ti rí l'Ógbómọ̀ṣọ́ yìí, Ajánásí àgbà, ṣébẹ̀ náà lọ fẹ́ rí? Ọ ṣebí bàbá wa Mufti Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti rí yìí, ṣébẹ̀ náà lọ fẹ́ rí? Ṣé gbogbo àwọn àfa jàǹgàjàǹgà yìí ti rí náà lọ fẹ́ rí? Àá tó o bá fẹ́ rí bẹ́ẹ̀, àwọn tó wà fẹ́ràn ni.
فيجب حب الوالدين وعالمه.
O gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ. Ẹnjọ́ tọmọ ọba ti fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ, ayé rẹ ó sì dàrú, àlìkíyàmá rẹ ó sì jàpọ̀.
فيجب حب الوالدين وعالمه.
Bọ́n bá ń jẹun tó dáa lóde tó ọ̀nà tí ìyá rẹ ti ń bẹ nílé pé ẹ kí ni màmí ti jẹ báyìí? Ǹjẹ́ màmí ti jẹun báyìí? Ǹjẹ́ wọ́n ti sínú báyìí? Ah, ìrẹsì tádìí ẹ̀ ń bẹ ń bẹ yìí tó gbé fún wa, ọ̀jẹ̀ ń lọ gbé fún màmí kémi ó kúkú jẹ̀kọ àtọ̀lẹ̀lẹ̀. Tó o bá ti máa ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ fura, ọmọ rí ó fìyà jẹ ọkọ̀ tó kù láyé.
فيجب حب الوالدين وعالم.
Bọ́n bá ń gbé bí ọ́ da, ìyá rẹ̀ wá ń gbé bí ọ́ bá rí, bàbá rẹ̀ wá ń gbé bí ọ́ bá rí. Báwọn yẹn bá wá ń kọjá wá ń gbé, ah, ìyá rẹ̀ náà nù, bàbá rẹ̀ náà nù. Àwọn àtẹ̀rẹ̀ wọn jẹ́ ń jòkó bàràǹdà wọn. Ah, òun bẹ́ẹ̀ ń yára e. Bẹ́ẹ̀ yẹn bá débè yọ ká jébù kalẹ̀ máa ṣe ń so. Ṣé ìyá rẹ̀ ń ráre níyìn náà, bàbá rẹ̀ sì ń ráre níyìn? Lọ́ọ́ dì mọ́wọ́, ọ̀ọ́rà rẹ̀ ju tiwọn lọ láyé kó tó kú.
فيجب حب الوالدين وعالم.
A gbọ́dọ̀ fẹ́ràn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìyá àti bàbá apà wọn pọ̀, wọ́n jẹ́ yọ̀ọ̀kan, a gbọ́dọ̀ fẹ́ràn wọn. Kọ́dọ̀ ọ̀gbọ́dọ̀ mọ́ ìyá rẹ lójú.
كرمكم الله.
Ìyá rẹ tó bí ọ, ọkọ ọ̀gbọ́dọ̀ mọ́ lójú bèlè tó wàá ṣèbó. Ọ̀rẹ́ ẹ tí ẹ mọ nǹkan kan bá alájà, ah, nonsense, ah, ìyá rẹ ni nonsense. Èyí tó tún wá pẹ́ lu èbó tó ẹsẹ̀ wálé, ìyá rẹ̀ tó wá ń kìlọ̀ pé àwọn ìṣe báyìí lọ́dọ̀ wa níyìn, ibi tó gbé nì títí bẹ̀ ọjọ́ ti yà yín. Come on, mom, and fuck you. Ah, ìyá rẹ̀ fuck you. Èyí tó dáa jù nù náà lọ́wọ́.
فيجب حب الوالدين وعالم.
Wàhálì mi. Ẹ̀yà afẹ́ ìdàgbọ́ ẹ wí bẹ́ẹ̀.
وعالم.
Wàhálì mi. Onímọ̀. Òun wo àwọn mufti ń jòkó báyìí. Òun wo Sheikh Qasim ní jòkó báyìí. Òun wo gbogbo àwọn League of Man and Alphas. Àwọn ni bàbá wa ìmáàmù àgbà fún l'Ògbómọ̀ṣọ́ ni.
فيجب حب الوالدين وعالم.
Èmi ti ẹ̀ fáyín, a máa wù mí ká fọ́ fáyín, ẹ̀ hands gan, ẹ̀ fáyín. Ọlọ́wọ̀n jórù mọ gẹ́gẹ́ ọ̀yàn ìyọ́nù ṣé àṣẹ fún aká tìbí aká.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ dákun ẹ̀ wí bẹ́ẹ̀.
وسلطان بلد لا تكن كالبهائم.
Wàláhì bí ẹ bá ti gbé lọ rí jìnnà, mo fẹ́ kí Sheikh Kasim ọ sọ̀rọ̀ bí 30 ṣẹ́jú ni.
أكرمك الله.
Ọ̀rọ̀ wọn máa ń dùn. Níjọ́ tá à ń sílé epo tó gbá máìkì mú, ìmáàmù àná ní bẹ láyé jọ náà. Tí Sheikh Kasim ń sílé epo kan lẹ̀, àwọn onílé epo ni wọ́n bá mi lọ́rùn pé èmi làwọn fẹ́ kí n ṣe wá sí. Mo wá ní ẹ̀dá kan àwọn afáà òní làápàdé ń bẹ̀ o. Èyí tá a sì wá yìí lọ́dọ̀ ogun ọ̀gánu wa, ó pè mí nì.
فيجب حب الوالدين وعالم.
Àmọ́ a sọ fáwọn onílé epo wọn nígbà bí Sheikh Kasim ọba ti níwá ẹ̀yọ̀ dàbí, òun ni ó sì kọ́kọ́ sọ̀rọ̀. Ọlọ́run fi Ọlọ́run bùn ajánásí àgbà fún lógun, Ọlọ́run bùn ní ọ̀rọ̀ púpọ̀.
أكرمك الله.
Ọ̀rọ̀ tó sì dáa ní o, ọ̀rọ̀ òsì ń bẹ lẹ́nu ẹlòmíì, ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣépè léèyàn pẹ̀lú gbogbo tó bá lóun gbé dání náà, èpè wọn máa ṣẹlẹ̀ níbi àsọjù ọ̀rọ̀. Ọ̀rọ̀ gan lágbára. Fáìkọ̀ rọra sọ̀rọ̀, bọ́n jọmọlúàbí tẹ́lẹ̀ bọ́rọ̀ rẹ bá pọ̀ ọ́dọ̀ ọmọ játijàti.
النطق زين والسكوت سلامة.
Ó rí, má jẹ́ ọ yà, má jẹ́ ọ yà. Nǹkan má ti lọ bòmí.
فيجب حب الوالدين وعالم.
Sọ̀rọ̀ ni ara bá ń hún. Bọ́ ọ bá wá fọwọ́ sí lẹ́yìn tó ń bá ọ, bọ́ bá di kébi tí ń hùn lọ́ ń họ, yóò máa gbọ́dọ̀ wọn jọ dáa fún ọ. Má lọ ọbẹ̀ wọn mọ́, fọyà jíbù.
فيجب حب الوالدين وعالم. وسلطان بلد لا تكن كالبهائم.
Ọlọ́run gbogbo ìmáàmù àgbà, ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ yìí tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sá bá wa foríjì wọn.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ ṣera yín lọ́kàn báyìí, bí ẹ bá ti ṣera yín lọ́kàn, nǹkan kan ò lè ṣe yín.
أكرمكم الله.
Àìṣera ẹni lọ́kàn ni o. Bọ́ba mú balẹ̀ tó bá lọ kàn ó tó bẹ́ẹ̀. Bọ́ba ní táwọn ò ní lókun. Àmọ́ bó ẹ bá mú balẹ̀ ni, ọ wà á kan lẹ́ẹ̀kan náà gbá wáyé, ó tó bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ti fà yọ báyìí, ẹ máa rún ní kọ́lẹ̀ ẹ lè má lọ́wọ́ méjì, ẹ máa fọwọ́ kankan báyìí. Ẹ lọ́ wà lọ́kàn. Ẹ máa sọ̀tá. Kọ̀sọ́gbọ́n tẹ́ ẹ dà ọ̀tá ọmọ wà láàrin.
Ṣèyítọ́nù àníyá àbí fàkàràjà wọn mímá kánà fihi wà kúnná ìhìbìtù minha jami'an, àbí ìhìbìtù minha jami'an. Ó ní ba'dukum li ba'din aduwwun, apá kan yín ọmọ jọ́ta apá kan yín o. Èyí ò ti dájú jọ́ta ti ń bọ̀ látàkì àmọ́nù ní látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ti lé Ádámà kúrò láti Jánnà. Ihbitu ba'dukum li ba'din aduwwun, ẹ jáde kúrò láti Jánnà. Mo ti ní tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ ti jẹ́ nítorí ti múnú yín títí ṣe hùhùn, kò sí tọ́lẹ́ẹ̀tì ní ayé ni tọ́lẹ́ẹ̀tì wà.
فيجب حب الوالدين وعالم.
Ọ gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó tún gbọ́dọ̀ fẹ́ràn jù.
وسلطان.
Álímì, onímímà. Lẹ́yìn ọba fẹ́ràn àwọn àfa, ayé rẹ̀ ò ní gún régé, àfi kó fẹ́ràn wa. Bẹ́ẹ̀ kú, àwa ni wọ́n pè. Èyí tó yajú lẹ́nu yín tá a mọ bí ọlọ́ kojú bọ̀ wákàtí kan tó ti kú bó ti ránjú kalẹ̀ wá dì ní àwọn àfa yìí náà wọ́n wọlé tí wọ́n pa lójú dé. Èyí tó kápò kanú báàfù àmọ́ ń tọ́ lọ gbé jẹ, àwọn àfa yìí náà wọ́n máa wẹ̀ ọ́. Àwa náà lẹ́yìn wá fẹ́ rí mi wá látàn yìí, Ọlọ́run sì mú yín. Ẹ̀yin rọ́bà kan kọ́kọ́ gbẹ́sàárì ọba kan rí, ẹ̀rí sínétọ̀ kan kọ́ gbẹ́sàárì sínétọ̀ kan rí, ẹ̀rí pírẹ́sidẹ̀ntì kan kọ́ gbẹ́sàárì pírẹ́sidẹ̀ntì rí. Àwa tẹ́ bá ń bẹ̀ náà ni.
رحمكم الله.
Bẹ́ẹ̀ yẹn bá wá héètì wa, àwa kọ́ ló héètì, Ọlọ́run ló héètì. Lópin ìgbà táwa náà bá ti hùwà tí wọ́n héètì wa. Ẹ gbọ́dọ̀ fẹ́ràn àwọn àfa. Tó o bá fẹ́ràn àwọn àfa, ayé rẹ̀ ọ̀dà rẹ̀ kìí àmọ̀ rẹ̀ ó sì sùn wọn.
أكرم ولا تغضب خيا فلا فتى.
Sheikh Qasim, fayajibu hubbul walidayni wa Alimi.
فيجب حب الوالدين وعالم.
Ẹlẹ́ẹ̀kejì nu, ọ fẹ́ràn àfa. Ọlọ́run rán Miftahu open ọ̀ràn sáwọ̀ àfa. Ẹnu téèyàn fi lábọ̀ láyé ọ̀kan nù ni. Lọ́wọ́ fọkànbalẹ̀ ọlá àwọn àfa tó fẹ́ràn yìí open gbogbo bá igbá nǹkan tó o bá gbé lógómọ̀sọ́ yìí ọ wọlé sọ́dún ni.
فيجب حب الوالدين وعالم.
Ó di méjì.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ wí bẹ́ẹ̀.
وسلطان بلد لا تكن كالبهائم.
Wọ́n tún ní tọ́ọ̀nì ìbálẹ́dín ẹlẹ́kẹta àwọn tó gbọdọ̀ fẹ́ràn láyé.
وسلطان بلد.
Sọ̀tọ́ọ̀nì ìbálẹ́dín, ọba ìlú ẹlẹ́bọ ni, kọ́dà kọ́ máa gbé eégún, kọ́dà kọ́ máa rin ìhòhò sọ́ba ìlú yìí ni ọgbọ́dọ̀ fẹ́ràn ẹ̀.
وسلطان بلد لا تكن كالبهائم. وسلطان بلد لا تكن كالبهائم.
Abá ní mọ́lẹ̀ àbí ẹranko, bọ́ ọba ti fẹ́ràn àwọn tá a kọ́ lẹ̀ yọ yàtọ̀ sẹ́ranko. Ọgbọ́dọ̀ fẹ́ràn wọn ni. Torí pé àwọn ọba ìlú zillu lọ ìfìlà àrùn ni wọn, ògì Ọlọ́run ni wọn lórí ilẹ̀ ẹlẹ̀. Another bẹ̀rẹ̀ àmírì, ẹni tí ó délé ọba, ó dé pọ́láṣì rúmọ́ gẹ́gẹ́, kò lè sọ̀rọ̀ sẹ́ni pé ọwọ́ Ọlọ́run máa wà lára àwọn ọba, èèyàn ní mọ bí ó ti gbọ́rọ̀ kalẹ̀. Àmọ́ ọwọ́ ọ̀rọ̀ adúró lẹ́yìn àwọn èèyàn ni wọ́n á wò pé ẹ́ òrùmọ gẹ́gẹ́ náà ní ọba wa náà ní Allahu Akbar. Bí tí ń wò ó ní Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ máa kọ́ ládàá lẹ̀.
وسلطان بلد لا
Ọwọ́ adébẹ̀ láti ẹ gbogbo ẹ bá débẹ̀ láti yọ àkọ́kọ́ rẹ̀ tó bá kọ́kọ́ rí ilé Ọlọ́run báyìí, wàláhì làzim yóò dààmú. Ilé Ọlọ́run ni. Àwọn ọmọ ìyá wa táwọn ti mú kíní kí wọ́n tó wọnú bàálù, àwọn sọ̀kalẹ̀ bẹ̀rẹ̀, ó ní àwọn ìyá mi four angles ló tiẹ̀ ní ẹ̀wọ̀n kan.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ajẹ́tùmọ̀ bí.
وسلطان بلد لا تكن كالبهائم.
والنظر بالقرآن الكريم.
Ké ọ̀sá wò pé Kùránù ni. Ah, ah. Hey, ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń wí náà ni ó sì ṣí ń sì ń wò lóòótọ́ kò sì máa ké. Ẹlòmíín tí ń wò ní Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ máa kọ́ ládàá rẹ̀ fún.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ má jẹ́ màlápá sí lọ ní ẹ.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ọ̀pọ̀ èèyàn ní kéwò òye má lónìí. Ẹlòmíín ké Kùránì nínú àwọn tó jòkó òun náà wọ́n ti gbàgbé ni. Ẹ sì ṣe àgbá kan wájú Ọlọ́run jáde kí a máa wọ́n na òmí yọ̀fẹ́ fọ́ lérí inú yín.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ajẹ́tùmọ̀ bí ń bọ̀ ń bọ̀ ẹlòmíì kéwú ó ké Kùránù. Ẹ bá wá ní wọ́n wí nǹkan kéwú wọn ò rí wí mọ́. Àwa lọ mú BVMP àbí NVMP lẹ́gbẹ̀ẹ́ báńkì.
MP3.
Àwa lọ kí ìbọnú ilé lásùbà màjẹ kan mú mi. Nígbà kí a máa ìwọ wọn kọ̀ọ̀kan mú.
وسلطان بلد لا تكن كالبهائم.
Àárọ̀ ni ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladina min qablikum la'allakum tattaquna. Ẹ wáyà Ọlọ́run.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ànábì ọ̀bẹ́lẹ̀ bọ̀jà.
بسم الله الرحمن الرحيم.
Ànábì kò bẹ́lẹ̀ gúnjà.
يا أيها الذين آمنوا.
Ànábì ọba Kírísítẹ́nì tó bá nígbà tiẹ̀ kò bá wọn jà.
كتب عليكم الصيام.
Ọlọ́run wa fẹ́ sọ̀rọ̀ yìí kò wá dákọ̀ ẹlẹ́bọ. Dẹ́kun tẹ́lẹ̀ bọ́ mọ̀ pé àwa wọn bá wí. Gbogbo ẹ̀yin onídán, ẹ̀yin tá a bá wí gbọ́dọ̀ gbọ́, ẹ̀yin tá a bá wí gbà ló bọ̀ gbà, ẹ̀yin mọ́nàmọ́ná ìsíjú ẹni tí ó wà mú ẹ mọ̀ bọ́ dẹ̀ ní. Ẹ ká mọ́nàmọ́ná wọ́n ní nǹkan bí aago 6 wò ná. Ẹ wá nàngí wò bí ọba ṣe báyìí sí kì í síjú wo ta ni yóò sa yín pa ni.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run mo fẹ́ gbọ́rọ̀ yìí kalẹ̀, àwọn òun wọn fẹ́ bá wí alladina amanu. Àwọn tí wọ́n gbèmí Ọlọ́run ọba gbọ́, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀.
كتب عليكم الصيام.
Tí n bá pa ọ́ lẹ́kún sọ ọgbà pé mi Ọlọ́run ni mo pa ọ́ lẹ́kún, ẹ̀yin ni mo wá fẹ́ bá sọ̀rọ̀. Tí n bá fara ní ọ, ọgbà pé mi mo múnira wá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tí n bá ní ọ máa dàrú fún ọ, gbogbo ọ̀nà lọ́gbà, èmi Ọlọ́run ọgbà mo ní ọ máa dàrú náà ni. Èmi ní bẹ́ńdì ẹ̀ nìkan kan kọ́. Bọ́ ọ bá ti gbà pé mi ní í ṣe ọ̀hún, à ọ̀ múra tí mo fi ọ́ lẹ̀ tọ́ ọmọ jẹ́yàn ni.
يا أيها الذين آمنوا.
Torí pé ntọ́lọ́wọ̀n ò ní ṣe ẹnìkan ò lè ṣe. Ntọ́lọ́wọ̀n ò ní sọ ọ́ dà ẹnìkan ò lè sọ ọ́ dà. Ìwọ ọmọ ìyá mi tó wá gbọ́ wá sí ní family house open lónìí ló gbọ́mọ̀ sọ́n bí táwa yìí. Lọ́ọ́ dì mọ́wọ́ ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ èèyàn. Ìtumọ̀ tí mo wí wọn ni pé ntọ́lọ́wọ̀n ọba ní sí ẹnìkan ò lè ṣe.
الله.
Bọ́ ọba ti wá dúró ti Ọlọ́run tí mọ́nì rẹ bá stand tó jẹ́ ọ bọ́ sọ́tún tó jẹ́ ọ bọ́ sósì ó dúró lójú kan ó sì gbà pé Ọlọ́run ni Ọlọ́run. Ọ̀rọ̀ parí. Ìwọ máa wá wo Ọlọ́run ràn só ti ní àpè wọn ná ẹ ká pè é bí ọba wa dáhùn ó kù sọ́dọ̀ ẹ̀.
يا أيها الذين آمنوا.
Gbogbo mùsùlùmí tó wà bí ẹni náà.
كتب عليكم الصيام.
Àwẹ̀ yìí ẹ gbọ́dọ̀ gbà ní dandan ní.
كتب عليكم الصيام.
Àwẹ̀ Ramadan yìí nàmbà túláàsì ni kìí ṣe nàmbà bóyá mo fẹ́.
كتب عليكم الصيام.
Ẹ̀yin ọmọ ìyá wa ọ̀dọ́ dẹ́yìn ògógóró mu nínú Ramadana ha ẹ jìyà.
كتب عليكم الصيام.
Ẹ̀yin ọmọ ìyá wa onírẹ̀fẹ̀ náà gbogbo àwọn lógiri ẹ jìyà nínú Ramadana.
كتب عليكم الصيام.
Gbogbo mọ́lì ayé ìníwọ̀ mú tán yányá ẹ jìyà.
كتب عليكم الصيام.
Dandan ní ọkọ máa gbà, ìyàwó sì máa gbà, bàbá ó máa gbà, ọmọ ó Sì máa gbà la ilaha illallah. Ramadan ní jẹ́ báwọn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Ase dandan lé yín lórí ni ẹ gbọ́dọ̀ gbà á. Bọ́ọ̀ bá sì gbà á tó ti lọ jẹun lọ́dọ̀ àwọn èèyàn olóúnjẹ tó ti yó tí wọn náà wá jòkó ní bá kó ní pẹ̀lú wa tó wá pé ah aago 6 bó ti ẹsẹ̀ lu ní àwẹ̀ tó ní ìlágbára púpọ̀. Ọ báwo ọ̀bá rí ọ, Ọlọ́run ńkọ́? Ọlọ́run tó rí ọ ní òun ní sùúrù gan. Sáàmù àmọ̀pọ̀ lọ sàárè ìjọ kan. Àwọn kan bẹ́ nínú Ògbómọ̀ṣọ́ yìí lónìí, wọn ò ní sun ayé lónìí.
الله.
Bóyá bẹ́ẹ̀ bí kan ti mú kóòkì lọ́wọ́ ní kọ́lọ̀ ó lè máa mú ògógóró lọ́wọ́ báyìí, kò sì ní sun ayé lónìí. Ìbáwa àwọn kan lájọ kásámú ásámú àwẹ̀ àkọ́kọ́ akásámú Ọlọ́run nínú sọ kásámú tán nínú sàárè ìnáwó ti gbà wẹ̀.
لا إله إلا الله.
Ìwọ tọ́lọ̀ wá bù lórí ọ̀fẹ́ à ń ka ẹlẹ́ẹ̀kẹrin là ń gbà yìí. Wá wò àwẹ̀ dé ní àwẹ̀ dèjì àwẹ̀ dẹ̀ta nígbàndẹ̀ lẹ́ẹ̀kẹrin ìta wà ń bẹ̀ yìí ọmọ ádámà sì ń bá a wọ kòtò bẹ́ẹ̀. Wọ́n wá bẹ́ẹ̀ bí ọ léèrè kí ló ṣe gbẹ̀yìn láyé, kí ló máa ṣe lọ́wọ́ tí kò ká ọmọ. Àwọn àdúrà kan bẹ tí ẹlẹ́sẹ̀ ńlẹ̀ ọlọ́mọ́sàjẹ́ kó kásẹ̀ eré máa lọ́wọ́ o níbi èwo. Ìwọ náà mọ̀ pé sẹ́ eré kọ́ ló ń ṣe yìí kọ́ wá ká ìtọ́jà àmọ́ lọ́wọ́. Ọlọ́run èsè báwọn ó múra síṣẹ́ eré ni bónọ́ọ̀sì ní bá àti wà yìí nísìnyí. Tètè túbá fọlọ́run. Ọlọ́run mo fò gbogbo yìí lẹ̀, mo sì fi ká bá tèèyàn jẹ́ lẹ̀, mo sì fi kí n máa dàlú irú, mo fi ilẹ̀ Ọlọ́run. Báwọn bàbá tàná ti ṣe, èmi náà padà síbi Ọlọ́run yọ̀dá mi. Ọlọ́run retí ẹ̀ báyìí. Àáfàá tó ṣe pé wò ní tẹ̀sùbá rí kan àfi tẹ̀sùbá ò sì tẹ̀sùbá ò fò tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò tún máa ṣàkọ ní túlẹ̀ yìí. Ahamusakaku adáwìyàsẹ̀ ó sì èrè.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
A ní tí n bá sọ téèyàn bá tún yẹ̀ wò nǹkan ṣẹlẹ̀ ẹni bá rẹ̀ bá ká ni. Gbogbo wa kọ́ nípa yín ká. Gbogbo wa kọ́ nípa yín ká. A lọ ìlú kan, ìlú náà jìnnà nílẹ̀ French ni. Àwọn obìnrin wa pọ̀, ọkùnrin pọ̀. Mo ní ẹ dákun ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ nínú ìlú, ẹ̀yin àgbàlagbà, àwọn ọ̀dà yín màmá ẹ̀ mọ́ra yín. A kí yín o, ọ̀rọ̀ Ọlọ́run làwa wá sọ. Ọ̀kan sì jáde wá, ó sì bọ̀ mí lọ́wọ́ báyìí. Àwọn èèyàn hó lọ yẹ, wọ́n lé rí àjẹ́ ìlú yìí. Wọ́n lẹ́yìn ni ìyá, èmi náà yá sí báyìí, mo fi yọ yín o.
الله تعالى.
Inú rẹ̀ wá dùn, mo ní ẹ̀yin ẹ̀ máa rẹ́rìn, tèmi è lọ tán, kò ní rí tèmi mú. Wọ́n bẹ láàrin wa náà ní ìnísìn. Kò síbi wèé sí àmọ́ ẹ̀yà àgbàlagbà ẹ̀yin Ọlọ́run.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin tẹ́ gbà mí gbọ́.
كتب عليكم الصيام
Àwẹ̀ yìí ẹ gbọ́dọ̀ gbà ní.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe lọ́rọ̀ yàn láwọn tó ṣáájú yín lérí. Náà ní kọ́mọjọ́ ọ̀rọ̀ yẹn fẹ́yìn náà.
لا.
Àwẹ̀ tí yìí kọ́ làkọ́kọ́. Àwọn àwẹ̀ pọ̀, àwọn lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́ ni Ramadan làwọn gbogbo fún. Ààrẹ Musa gbà, òun tún wá díẹ̀ débi mẹ́wàá yín wá ń lọ mùnájá lọ́ba tún sọ pákó sẹ́nu. Ó ní torí pé òun fẹ́ máa bọ́lọ̀ ń sọ̀rọ̀. Kẹ́nu wọn mọ̀ máa bùtì láti bí oṣù kan. Ọlọ́run wọ̀ Musa àwẹ̀ ti pé, ó ló ti pé, náà ló jẹ́ ẹran pákó kí wọn ò kúkú rí ọ, wọ́n ló ń rí mi. Tọ̀ ní ìbá wa ń sọ̀rọ̀ kẹ́nu Ọlọ́run ní à òórùn ẹnu yín ò gan ni mo fẹ́ lọ́ọ́ fi mẹ́wàá kún. Làwẹ̀ Musa fi ń jógójì.
الله.
Ramadan yìí 30 wá ní áó 25 àbí 29 ọ̀yá ìyàfà.
أكرمك الله.
Ọlọ́run wá ní dandan ní fún wa. Nígbà tí wọ́n wá ní ẹ máa gbà náà, a máa wo ìyàwó wa àsìní lè ṣe kankan fún. A máa wo oúnjẹ àsìní lè jẹ.
لعلكم
Sì rọra àìsẹ̀ gba mẹ́rin mẹ́rin lọ fẹnu sọ̀rọ̀ lónìí nù ni. Ìwọ́tọ̀ Ọlọ́run gbàwẹ̀ tó wá fẹ́ sọ ọmọ ń bẹ́ pẹ́. Ó sì rí pé tọ́lọ́run bu ọmọ níwọ̀n. Ìbẹ̀rù Ọlọ́run tá a fẹ́ wò lára yín náà sọ ọ̀ràn ajú máa ní ọmọ ti gbé tirẹ̀ kẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ tán ìwé ìsọ tirẹ̀ ilẹ̀ ọmọ tún wá ń ṣe wá sí mọ́ pé eléyìí ibú ni ẹ̀ gbà wẹ̀ ni.
كما كتب على الذين من قبلكم.
Ẹ̀yin ìyá wa obìnrin mùsùlùmí, ẹ sì máa Ramadan la wà nínú ẹ̀yìn. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin náà ẹ rọra. Àwọn aṣọ kan tí fún yín gádígádí tí gbé gbogbo ṣépù ara yín bọ́ ta wọn, ẹ lọ́ọ́ ká gbogbo ẹ̀ pamọ́ ná. Ẹ jẹ́ àgbàwẹ̀ yìí tán. Àwọn ọkùnrin tẹ̀ ń wò ní ẹ má bá àwẹ̀ wa jẹ́. Ẹlòmíì ò ní sùúrù. Ẹ̀mẹ́ta wọn ní ayọ̀nù bẹ́ẹ̀ bá wọlé aṣọ rẹ̀ kọjá ẹsẹ̀ mọ́sálásí lọ́wọ́ onígbà lórúkọ yóò tẹ̀ méje.
كما كتب على الذين من قبلكم.
Nínú ẹ̀ bá wáyé ẹ̀yin lẹ́lẹ́sẹ̀, ẹ̀yin lẹ́ jìyà ẹ̀. Ramadan wa fọ̀ wá mọ́ ni. Shahru salama, shahru magfira, shahru rahma.
شهر التقى، شهر السلامة يا أخي.
Ìwọ ya mi nílùú Ògbómọ̀ṣọ́ àjílété orí ni shahru rida. Bá a ti jókòó yìí, inú Ọlọ́run dùn sí wa báyìí. Tòun tẹbi náà lájókòó yìí. Ní ìbára kóòkì tí mo bọ́ kọ́nà tí mo mú, ta yóò bínú? Àmọ́ bẹ̀rù Ọlọ́run ò jẹ́ àlè mu. Nítorí fẹ́ wò lára wa náà.
شهر التقى.
Oṣù bẹ̀rù Ọlọ́run ni.
شهر السلامة يا أخي.
Oṣù àlàáfíà ìwọ ọmọ ìyá mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa mu ògógóró mu, bọ́bá yìí pé alẹ́ lọ́mọ wa mú nísìn, ó mú ní àárọ̀ ọ̀sán mọ́. Ìwọ náà wà láàfíà rẹ. Wà láàfíà rẹ ní Ramadan yìí pé ah látàárọ̀ ó mú. Ó tún dalẹ́. Ìwọ wá wà láàfíà yìí tó ń lò bọ̀ látàárọ̀ yìí ò dalẹ́. Wá bẹ̀rẹ̀ lálẹ́ kó tún máa mú wá wo bó ti rí. Ṣáàrù sálàmà. Oṣù àlàáfíà.
دم بالعبادة دائما إخواني.
Àfáǹgbà wa mọ̀ràn ni.
دم بالعبادة دائما إخواني.
Ó ní dùnbìlì ìbàdà, dùnbìlì ìbàdà. Wá ti pẹ̀lẹ́ dúnnímọ̀ ẹ̀sìn Ọlọ́run nù Ramadan yìí. Bá a ti bẹ̀rẹ̀ yìí, àwọn kan ti kó lé. Wọ́n ti wà mọ́sálásí.
بتلاوة القرآن.
Ńlọ tí ìlàwọ̀ Kùránì ọlọ́lọ́mọ yìí tí ó ké. Kọ̀mọ́ bóun ìyàwó rẹ̀ ti wà dídí 30 ọjọ́, ó ti fi tí wọ́n jẹ́ lẹ̀, òun náà wá wá mọ́sálásí.
قيام الليل.
Ní ti ń dé bẹ́ẹ̀ ní yẹn náfìlà, bẹ́ẹ̀ ní ṣe gbogbo ẹ̀. Ó dijọ́ tí ọdún bá kọ̀la kó tó kó mọ́sálásí òun máa lọ rí rẹ̀ padà. Sáwà fira wa wéra wa, làlùjánnà fi jura wọn lọ, nínà náà fi jura wọn lọ. Jahannama òun ni pírẹ́sidẹ́ǹtì àwọn náà.
أكرمك الله.
Òun ló ní àyà tí ọmọ wa bá Ọlọ́run pé bàbá wọ́n ti tán ni.
تاجروني.
Ẹ bá èmi Ọlọ́run ṣòwò.
لأجل الربح لن تبورا.
لأجل الربح لن تبورا.
لأجل الربح لن تبورا.
Èmi ni ẹ bá ṣòwò. Nítorí èrè tó ṣe pé لن تبورا. Bẹ́ẹ̀ bá rí kò ní fẹ́rẹ̀ lọ́wọ́ yín, yóò dúró lọ́wọ́ yín ni. Àìmọye èrè lẹ́lòmíì rí, kọ̀ọ̀mọ́ tó ń fi ṣe.
الله.
Tèmi Ọlọ́run kì í.
وأسلفوني.
Ẹ yá èmi Ọlọ́run ní nǹkan.
يضاعف له الحسنات.
Wọ́n sì fi dáadáa pààrọ̀ tẹ́ fi mú ìlọ́po ìlọ́po níbi ṣe fún yín.
وعاملوني.
وأعملوني.
وعاملوني.
Ẹ bá mi ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ fún mi.
فإن ربحكم عندي.
Èrè iṣẹ́ tẹ́ ẹ bá ṣe pẹ̀lú èmi Ọlọ́run, ọ̀dọ̀ mi ló wà.
ما لا عين رأت.
Ojú kan ò rí rí.
ولا أذن سمعت.
Etí kan ò sì gbọ́ ohun tí wọ́n fún yín lẹ́sàn-án wọn.
ولا خطر على قلب بشر.
Ìsì sẹ́ni tó lè lọ́ọ́ wúyẹ́ nú ọkàn ẹnìkan pé ah ṣé ń tọ́lọ́run ló ń ṣe fún ẹ nǹkan báyìí ni kò sí ọkàn náà tó lè wọnú ẹ̀.
ولا تنفذ خزائني.
Owó tó máa dá máa bá ní a máa tán. Ilé tó máa dá máa bá kọ́ a máa tán. Nígbà wọn bá ta gbẹ̀ tán kọ́.
الله.
Aṣọ tó máa dá máa bá ní a máa tán. Àmọ́ tèmi Ọlọ́run khaza'ini.
لا ينفد.
Pẹpẹ ọrọ̀ èmi Ọlọ́run kì í tán.
ولا ينقص ملكي.
Ọlá tèmi èsì dínkù, ọlá ti yín ó dínkù.
أنا الوهاب الكريم.
Èmi Ọlọ́run lèmi ta ẹ̀dá lọ́rẹ, èmi lọ́ba alápọ̀nlé. Ẹ̀dá bá sí òun máa lábùkù ni wọ́n kàn tó fi kú láyé.
فتوبوا إلي بنوافل الخير.
Ronú pìwàdà wá lọ Rí ọ̀yàn méjì bí mẹ́rin ló lè yàn ní, bí mẹ́fà ló lè yàn ní, yẹn náfìlà pé mi Ọlọ́run. Ọlọ́run tún bùn wa, ó tún fún wa ń bónọ́ọ̀sì. Bọ́ ọba ní kó lè dúró dáadáa, fọwọ́ mú nǹkan, fọwọ́ mú nǹkan báyìí. Alhamdulillahi rabbil alamin arrahmani arrahim. Ọlọ́run ni mo gbà á. Bó o lè dúró kírun, Ọlọ́run ní jòkó kì ọ gbọ́dọ̀ mọ́ kì ní. Ẹ̀yin tẹ́ bá wà wáyé tẹ kí wákàtí márààrún ayé asán lè wá.
فتوبوا إلي بنوافل الخير.
Bó o bá ti sin lọ́wọ́ sìn wọ́n wáyé ni.
واطلبوا الرضايا.
Bí gbogbo àwọn bàbá yìí ti dàgbà tó yìí, wọ́n tún rúkú fọlọ́run dì sí. Ìmáàmù ni wọ́n. Wọ́n rúkú fọlọ́run dì sí náà ni. Ọlọ́run ọ̀yọ̀dà. Ó ní bá wá ti pélé rí ìdọ̀bálẹ̀ lọ́wọ́.
أكرمك الله.
Tọ́wọ́ a máa kúrọ́ pé nígbà tí ìtì lè dìde mọ́ ni. Ọlọ́run ní mo yọ̀dá bẹ́ẹ̀. Ní dọ̀bálẹ̀ tó tàkà kàwọn náà máa kírun fún mi Ọlọ́run.
واطلبوا الرضايا.
Ẹ máa wá wá dùnú èmi Ọlọ́run. Kí ló mú ajókòó báyìí? À ń wá yọnu Ọlọ́run. Kí ni kéèyàn fẹ́ràn ìlú ẹ̀ ju nǹkan míì lọ? Ń wá yọnu Ọlọ́run. Kéèyàn fẹ́ràn ìlú ẹ̀ inú tá a kà kúgbọ́ Ọlọ́run ọba gbọ́ ni. Bọ́ọ̀ bá ti fẹ́ràn ìlú rẹ tó ń pè tí ọba ṣe kọ́ máa ṣe, tí ọba dàrú ń bẹ̀ kọ́ máa dàrú, ìmánì rẹ kò kọ́ lẹ́sẹ̀ lẹ̀.
برضا المساكين.
Ẹ máa wá yọnu àwọn tí ò ní, àwọn tálíkà, wọn ò ní gangan.
أرضى عنكم.
Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, èmi Ọlọ́run mo dunnú sẹ́yìn náà.
وارغبوا رحمتي بمجالسة العلماء.
Ẹ máa wá sojú kòkòrò àánú èmi Ọlọ́run pẹ̀lú kẹ́ ẹ máa jókòó táwọn àfa ẹ rí. Kò sí bẹ́ẹ̀ ti jókòó táwọn àfa, ẹ rà àǹfààní méjì mẹ́ta, ẹ rí mú lọ ní. Bọ́ọ̀ bá tọ́jú ìyá rẹ, a ti sọ fún ọ, ayé rẹ ò lè dáa. Bọ́ọ̀ bá ń gbádùn tí bàbá rẹ bá rún pa, ó sì ìyà jẹ látọwọ́ àwọn ọmọ tiẹ̀ náà. Tó fi kú báyìí, àwọn ọmọ rẹ ò ní yọjú sí ọ. Àmọ́ ǹjọ́ ọba kú, wọn kà wọn olórin wa, wọn kó pàṣẹ wa, màlá, gbogbo wọn ni wọn kó wa. Níbi sàárè rẹ gan ni wọn gbé kíni stéètì ṣe pàṣọ sí. Pàṣọ sì mọ̀ kí bàbá rẹ bẹ̀rẹ̀ sàlẹ̀ mi, wọ́n máa pé à ẹ wo bàbá yín. Ń wí fún ọ pé ọba lè sí sàárè yìí ni wá wo ìyà tí bàbá rẹ ń jẹ lọ́wọ́.
وارغبوا رحمتي بمجالسة العلماء.
Ẹ máa wọ èmi Ọlọ́run, ẹ máa wá dùnú mi, ẹ máa ṣe pẹ́pẹ́ ń fúru wàánú èmi Ọlọ́run pẹ̀lú kẹ́ máa jókòó táwọn àfa. Àwọn àfa ẹsẹ̀ ni ẹ lè máa rí sá. Wọ́n sọ ntọ́lọ́run fẹ́ fún yín, wọ́n sọ ntọ́lọ́run ọ̀fẹ́. Wọ́n sọ fún ọ má ta tẹ́tẹ́ mọ́. Wọ́n sọ fún ọ bọ́ ọ bá gbọ́ ìwọ àtọ́lọ́run ọ pàdé nínú sàárè.
فإن رحمتي لا تفارق طرفة عيني.
Àánú èmi Ọlọ́run
لا تفارقهم
kò ní ya gbogbo àwọn tí ń bá ń ṣe tí mo wí yìí. Kò ní yà wọ́n ní ìṣẹ́jú kan.
طرفة عين. وأوحى الله إلى موسى.
Ọlọ́run wa ránṣẹ́ sí Ànábì Musa alayhi salatu wassalam.
وقال يا موسى.
Ọlọ́run ní wọ Musa.
اسمع كلامي.
Listen, ìwọ Musa, ìwọ Mose, tẹ́tí sọ̀rọ̀ mi.
والحق أقول.
Òdodo mo sì fẹ́ bọ̀ sọ.
إنه من تكبر على مساكيني.
Gbogbo ẹni yòówù tó bá ga bá tó ṣe mótómótó sáwọn tálíkà èmi Ọlọ́run.
حشرته يوم القيامة على صورة ذرة.
Èmi Ọlọ́run irú ẹni bẹ́ẹ̀ nígbà kìyàmà ń ó gbégbó ń ó kójọ lórí àwòrán kòkòrò.
يتيهه الناس بأقدامي.
Àwọn èèyàn máa tẹ̀ látẹ̀rẹ́.
ومن تودع العالم.
Ẹni tó bá wá bá ò ọba òfò ní mímọ́.
أو
Bí ó kùn sí ṣe fáwọn afáàní ṣe wọn. Òrùpẹ́ tí wọ́n kọ́ ń bọ̀ tààrà ọ̀dọ̀ àwọn afáà ló kọ́kọ́ wá.
أكرمك الله.
Gbogbo ẹni tí bá ti ń gbà bàbá ìmọ̀ mọ̀ Ògbómọ̀ṣọ́ tó dé, ó tún wá tẹ̀lé wọn wá kó tó tún wá padà. Gbogbo ẹni tí ń bá ń tẹrí ba fáwọn àfa.
أو لولديه.
Wèrè àfa kọ́ ìlà ń wí.
ومن تودع العالم.
Ọ̀ságìsànyà àfa kọ́ ìlà ń wí. Agbọ́mọgbà àfa náà kọ́ ìlà ń wí. Òun kọ́.
أكرمك الله.
Àwọn àfa rí, àwọn alájókòtì, àwọn àfa dáadáa.
Àwọn alájókòó tì níjọ́ wọn ti ń ba bọ̀ kémi rẹ̀ ó tó dé, àwọn alátún wá jókòó tì, inú òtún wá bí wọn. Àwọn náà lábí yín, ẹ máa dára tẹ́ bá dá pẹ̀lú kéwọ́n wájú wa ká máa wò yín. Èyí bàbá wa mufti ni, kí ló ṣe wọ́n jẹ́ wọ́n ti jẹ́? Àwọn ẹgbẹ́ ní àdúgbò míì ni, à ìlú míì ni, à èmi ọmọ pé èèyàn máa ń jà lórí wọ́n jẹ ìmáàmù, wọ́n jẹ ìmáàmù nílùú kan, ọwọ́ ẹnìkan súnkì, ẹsẹ̀ ẹnìkan kákò. Èyí tẹ́sẹ̀ kákò ni wọn Ọlọ́run sáà ní ọ wọlé dé, èmi tó bọ̀ wọn náà bàbá kí n bí ó ti ṣe ni. Alihamudulilayi rabbil alamin, wọn kò ní gbádùn ẹ̀, kò ní gbádùn ẹ̀.
ومن تواضع لعالم
Ẹ̀dá bá tẹríba fáwọn àfa.
أو لولديه.
Àbọ̀ bọ̀wọ̀ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó dúró wájú wọn, èèyàn sì fi mọ̀ pé bẹ́ẹ̀ ni. Ó dàbí pé bọ̀dá Rasaki tí wọ́n dúró yìí, ó dàbí pé ìyá wọn àti bàbá wọn ni wọ́n dúró wájú wọn yìí. Ó dúró pẹ̀lú ìtẹ́ríba pé náà Aláàjì kìíní, ó dàbí pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ̀rí bàbá rẹ̀ náà ni. Ọmọ mi ń sọ fún bàbá ẹ̀ pé Sheikh Cousin, ọmọ mi ń sọ fún bàbá ẹ̀ pé nígbà wọn fẹ́ wo bọ́ọ̀lù, bàbá mú tírí síta, òun jòkó ń bẹ̀, ó fi pílò rọrí, ọmọ jòkó lórí wa ń ṣíngú àbí kí wọ́n ń pè yìí. Ọmọ wa ń pè dádì, ayayaya, ẹ jẹ orí burúkú yà lẹ́nu. Ọmọ sọ fún bàbá nítorí Man U àti Chelsea, bá a ti wá bá ayé nísìnyí náà ni gbogbo tí ò sí jọ̀hún gbogbo ẹ̀ tí a dé.
أكرمك الله.
Gbogbo tí ẹ bàjẹ́ ń jọ̀hún ti bàjẹ́. A ti ń fọ́ mọ́sálásí nísìnyí. Mọ́sálásí ọ̀tẹ̀ yóò sì wá yá ń kíkọ́. Mọ́sálásí èyí tẹ́ ẹ finú fẹ́ dọ̀ ṣe lọ́nsìn gan ò ní tètè parí. Àmọ́ mọ́sálásí ọ̀tẹ̀ lọ́wọ́ kan ní òdòkè. Eléri ibú kan ní òfin wọn ńlẹ̀. Eléri ibú kan ní òdòdó ti búlọ́ọ̀kù. Wèrè kan ní òkú sìmọ́ǹtì wá. Àṣìírè kan ní òkú pákó wá. Gbogbo ó sì pé nísìnyí, wọ́n sì kan mọ́sálásí ọ̀tẹ̀ nísìnyí. Ọlọ́run sì ní mọ́sálásí ọ̀tẹ̀ ìwà nẹ́bí ọ̀gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀. La masjidun ussisa ala taqwa. Mọ́sálásí tá a fi lélẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tá a fi pèlè rẹ̀ lélẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, níbẹ̀ ní kí wà nẹ́bí ò ti máa kírun. Ó rí mọ́sálásí ọ̀tẹ̀ tẹ fọ́ mọ́sálásí àwọn bàbá yín, wọ́n kírun bẹ̀. Nísìnyí wọ́n yan ìmáàmù yìí. Nísìnyí lòun náà bẹ̀rẹ̀ jímọ̀ yìí. Nígbà tá a ló ń bá wí. Gbogbo tẹ́ rí táwọn àfáà ń ṣe nísìnyí tí wọ́n ń bú àwọn àfáà tàná, tí wọ́n ń ya sọ mọ́ àwọn àfáà tàná láàrin, a ló ń bá wí ni. Ṣùrẹ́ìmù nílùú Sàwọ́dí tí Kùránù rẹ̀ dùn bíi lẹ́mọ̀ọ́nì èkejì Sùdẹ́sí. Ṣùrẹ́ìmù sí ọ̀rọ̀ sọ ni, ọ̀rọ̀ lọ́sọ lọ́kọlọ́ba ọkọlù gọ́ọ̀mẹ̀ntì Sàwọ́dí ń bẹ láyé, wọ́n lọ gbọ́dọ̀ sọ kankan mọ́ láyé, àwọn fọ́n sálárì rẹ̀, Kùránù rẹ̀ gbọ́dọ̀ pílẹ̀ ẹ̀ mọ́. Kọ̀tán ọba yìí kí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fáwọn náà tó ní à.
لا إله إلا الله.
Àbá òrùsàn ẹ máa mú bọ̀ ní sẹ́ríọ̀mù, ẹ bó èwù lára ẹ̀, ẹ fún ní ẹgbàá 84. Ẹ tún rà fà kan kó sọ tí ọ̀dà mọ́. Ẹ tún rà fà kan kó máa fasọ ya máwọn àgbàlagbà la mọ́. Ẹ tún rà fà kan kó máa dọ̀tí àwọn àgbàlagbà tàná mọ́. Ẹ tún rà fà kan kó máa da sí àwọn tàná nù mọ́. Ẹ tún rí mọ́. Àmọ́ ńgbà tá a ló ń bá wí, yọ kà wọnú lé ni. Ntẹ́ fi mọ̀ pé nu yàrá àyà rẹ̀ lọ́wọ́, kọ́tìnì ni wọ́n wòrà kúra kúra yìí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Gbogbo àwọn bàbá tó ti lọ, Olúwa bá kẹ́ wọn, Olúwa bá gẹ̀ wọn. Àwọn àfa wa tó ṣẹ́kù lápá Ọlọ́run sàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo challenge àfa Kọ́sìm Ajánásí àgbà sẹ́ǹgbọ́rọ̀. Lẹ́ headline o. Ọmọ tí wọ́n ń gbé mo challenge àfa Kọ́sìm Ajánásí àgbà yìí, ìjọ wọn bí.
لا إله إلا الله.
A ló ń bá wí ni. Kíní tá a sì mú dání, òun bàjẹ́ tí ọ̀dà. Kíní ọgọ̀ tí ọ̀dà. Kíní bọ́wọ́ èèyàn bá tẹ bọ́lọ̀ wọn bá búyàn kéèyàn nílà ká yìí téèyàn èè sọ̀rọ̀ tí wọ́n máa gbé lọ Ìyágànkú ní Ìbàdàn.
Òun ó sì wà láyè tó wà ní tiẹ̀.
Òun ó sì wà láàyè ibi ọwà máìkì náà ni wọ́n máa jẹ́, ìwọ ó sì máa lọ jẹ́wà tí òjì náà ń Ìyágànkú.
ومن تواضع لعالمه
Ẹni bá tẹríba fáwọn àfa.
أو لولديه رفعه الله في الدنيا سرا.
Ọ̀pọ̀ wọ̀ ya rẹ̀ àti bàbá rẹ̀. Ọlọ́run ni mo gbèga láyé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́nì kan ni mo bó ní ṣe ń ga.
وفي الآخرة جهرا.
Ìwà dára rẹ̀ fún jọ́ kìyàmà, gbogbo ayé wa pé wọ́n wọ ara ẹ̀mí Ọlọ́run lára ẹ̀.
ومن تعرض لأتك سترا.
Ọmọ ìyá mi dákun. Máa ń tọ́ bá máa ṣe. Àwa náà ń dìtàn nù Ní Sheikh Qasim, gbogbo àwọn ọmọ akéwù kan tó ń tẹ̀lé wa ní ìtàláńdà ni wọ́n wò wá. Wọ́n ní bí Sheikh Qasim ti máa sọ̀rọ̀ ni, wọ́n ní bí wọ́n ṣe máa gbé ọ̀rọ̀ lé ọ̀rọ̀ ni. Wọ́n ní bàbá wa ìmáàmù báwọn tí máa sọ̀rọ̀ ni, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ báwọn tí máa sọ̀rọ̀ ni. Wọ́n ní bàbá wa Mufasir wọ́n ti máa tú tafsiri ni. À ń dìtànù kálukú ṣe kìsẹ́ẹ̀dì, kálukú ọmọ pé níta bá ṣe láyé àlọ́ jábọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ jẹ́ n ṣàdúrà.